الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه.
صلى الله عليه وسلم
Lẹ́yìn ọpẹ́ tá a dá fọ́lọ́run àti àsàlátù tí a tọrọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, mo kí ìkàlẹ̀ àwọn àfáà, bàbá wa Mọ́gàjí ní Ayélára, mo kí yín. Mo kí Amirul Wa'idin fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń darí ètò, Alhaji Bushra Abdulsalam. Mo kí bàbá wa Alkhalifa Mansur Ejide, bàbá wa Murtado Ombúrẹ́dì, mo kí yín. Mo kí Alhaji Tiamiu, mo kí Alhaji Ishaq Pakoyi Al-Imam, ọlọ́kọ́ má sábà dóòtì.
Àmín.
Mo kí akéwèjẹ mùsùlùmí gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Mo kí Alhaji wa Ibrahim Àjàgbé Toske. Mo kí Prince Ìdòwú Alájàṣẹ́ ọmọ ọba, mo kí ẹ̀yin náà. Mo kí Alhaji Abdulwasin Olùkan. Mo kí Alhaji Garba. Mo kí Alhaji Shitu Abonde, mo kí ẹ̀yin náà púpọ̀. Lẹ́yìn èèyàn ńlá ńlá tẹ́ wà bẹ́ẹ̀ yẹn, mo kí o. Mo kí ìdílé ìyàwó, ìdílé Jagunláńlókun, níbi tí Ọlọ́run ti ní kí wọ́n bí ọmọ ńlá, èèyàn ńlá, bàbá wa Alhaji Honorable Ibrahim Gbọ́dẹ̀níyì, torí pé ilé tí wọ́n bá ti bírú àwọn èèyàn báyìí, ilé tí wọ́n bá ti wá, ilé ńlá ni. Kéèyàn má wá láti ilé ńlá tẹ́lẹ̀, tọ́lọ́run bá fi ní kó di irú ń tẹ́ ẹ̀dà yìí, ilé yẹn ti di ilé ńlá. Lẹ́yìn bá jẹ alága káńsù, ọjẹ́ lákọ̀ọ́kọ́, ọjẹ́ ó gbèmí, ọjẹ́ lẹ́ẹ̀kejì, ọjẹ́ ó gbèmí, Ọjẹ́ lẹ́ẹ̀kẹta, ọjẹ́ ó gbèmí.
Ó tún gbé mi.
Pàdé èsè fóònù nìkan ní Ọlọ́run dáyé fún. Kọ́ máa wá jẹ́ lọ bẹ́ẹ̀, kọ́ máa gbèmí, kọ́ máa gbèmí, kọ́ máa gbèmí. Ṣé ẹ mọ̀ pé bírú ẹni tẹ́lẹ̀ tó bá ṣe pé ilé wọn ilé kékeré ni, ìwọ̀nba tọ́lọ̀ ti sọ ohun dà yẹn, ilé yẹn ti di ilé ńlá. Á bèlè ntàṣe tẹ́lẹ̀ náà, ilé ńlá nílé wọn, torí pé ilé Jagun Ṣọ̀ún ó kò lé kékeré l'Ógbómọ̀ṣọ́. Torí bẹ́ẹ̀, Ọlọ́run tó ní kí ẹ wá láti ilé ńlá, tẹ́ ẹ̀ wá balẹ̀ jẹ́, tẹ́ ẹ tún jẹ́ kó kọ́ lè ń dáa ju báyé ti mọ̀ ọ́ tẹ́lẹ̀ lọ, pẹ̀lú ògbó Ọlọ́run ẹ̀ ní parẹ́máyé la.
Àmín.
Mo kí ìyá ìyàwó, kí ẹ̀yin náà púpọ̀. Ṣe rí nínú ọjọ́ tínú èèyàn máa dùn gan-an nírú ọjọ́ òní, ìgbà tí Ṣáàkìrà ń jáde bọ̀ tí wọ́n ní ó lọ jókòó, mo wá wo àti bàbá Ṣáàkìrà àti ìyá Ṣáàkìrà, mo wà méjì lọ́ọ̀kan, wọ́n wá ń smile. At a point, àwọn méjèèjì wá wojú ara wọn gbọ́dẹ bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́ ẹ́ kẹ́ ẹ lè mọ̀ pé mo wo ẹ méjèèjì dáadáa. Àwọn méjèèjì smile, wọ́n wá wojú ara wọn, inú wọn dùn pé a kú oríire. Pẹ̀lú ògbó Ọlọ́run, oríire yín lónìí, Ọlọ́run ní jẹ́ ó di ìbànújẹ́ láíláí.
Àmín.
Àwa abẹ lọ́hùn, gbogbo orú ẹni tóun náà ń fẹ́ rú nǹkan báyìí, Ọlọ́run kó má jà ìfi kárí kálukú wa.
Àmín.
Ọjọ́ dùnú lónìí kò ní padà di ìbànújẹ́ láíláí.
Àmín.
Wala la ilaha illallah. Mo kí Ìdílé ọkọ ìyàwó, ilé Alákíá nínú mọ́sálásí ńlá l'Ógbómọ̀ṣọ́. Lẹ́yìn ọ̀bá tí ẹ̀ fẹ́ mọ Alákíá tẹ́lẹ̀, bàbá wa tí wọ́n jáde láyé ń jẹ lóyìí nínú àwẹ̀, àfá Alákíá náà la máa ń pè wọ́n. Àwọn ni wọ́n máa ń jókòó ní sáfù wájú níjọ́ jímọ̀jímọ̀, wọ́n jókòó lórí àga. Níjọ́ táwẹ̀ bá ti bẹ̀rẹ̀ báyìí, àwọn ni wọ́n kọ́ dé tẹ̀síìrì. Subhanallah nílé alìmízání.
Walhamdulillahi min al-mizani. La ilaha illallah min al-mizani. Allahu akbar min al-mizani.
Wọ́n bá wá ń kà lọ, bàbá ó tún wá sọ pé ẹ má jẹ́ kó rẹ̀ yín o. Subhanallah
min al-mizani. Walhamdulillahi min al-mizani. La ilaha illallah min al-mizani. Allahu akbar min al-mizani.
Àbá Alákíá, iṣẹ́ tí wọ́n máa ń ṣe fún àwẹ̀ nìyẹn. Wọ́n ṣe fún àwẹ̀ tó lọ yìí, ìkànnì yẹn ó ṣe tí òní ṣe míì mọ́, ẹ̀yìn àwẹ̀ wọ́n jáde láyé. Àwẹ̀ tí ń bọ̀ lọ́dún tí ń bọ̀ ní ìsìn, Ọlọ́run kó ṣẹ́mi wa, ó já ṣe é káṣí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, àti ìrẹ́ni tí ó ṣiṣẹ́ o.
Allah.
Ká lè mọ̀ pé ilé Alákíá, bàbá wa àfá Alákíá ti jẹ́ kí ilé yín láyè nínú mọ́sálásí. Torí bí Ramadan tí ń bọ̀ bá dé ní ìsìn, nígbà tá àbá rẹ̀ ní ṣe, á sàrántí pẹ́ nìkan ní máa ṣe. Torí bẹ́ẹ̀, Ọlọ́run ní balẹ̀ Alákíá jẹ́ láéláé, wala la ilaha illallah. Nítorí àsìkò, abẹ́sùn ọkọ àtìyàwó pọ̀. Ọkọ ìyàwó Abdulkabir, àìbẹ́ẹ̀kọ́, ìyàwó Ṣákìrá. Ṣe rí ẹ̀yin méjèèjì, mo kì í kú oríire. Ṣe rí bí jókòó yìí ti rí lónìí, inú yín dùn àbí ó dùn? Ẹ sọ̀rọ̀. Inú yín dùn àbí ó dùn? Ọkùnrin náà ní máa sọ̀rọ̀, obìnrin ọmọ smile ni. Bínú obìnrin ọ̀bá dùn sí nǹkan, ibi ojú rẹ̀ lẹ́ẹ̀tì mọ̀, kò ní rẹ́rìn. Ṣùgbọ́n tóbìnrin bá ti ń smile, inú ẹ̀ dùn sí nìyẹn.
Alhamdulillahi ma sha Allahu yakun, ma lam yasha lam yakun, la la ilal abadi. Ma lam yasha lam yakun, la la ilal abadi.
Ṣe rí bó ní ìtì rí tínú tiyín náà dùn yìí, tẹ́ rí pé àwọn èèyàn gidi tẹ̀lé bàbá yín wá, àwọn èèyàn gidi tẹ̀lé màmá yín wá, tẹ́ ẹ rí tó rí báyìí lónìí, iṣẹ́ yín kọ́ o. Ẹ gbọ́ Yorùbá, Iṣẹ́ yín kọ́.
Àgbọ́yé.
Báwo lẹ̀yin náà ṣe wá ṣiṣẹ́ tá a fi já sí pé ńjọ́ tó bá kan àwọn ọmọ yín táyé náà ó jókòó báwọn tí wọ́n bí ẹ̀yin náà ti jókòó yìí, bó lẹ́ẹ̀ṣẹ̀ tẹ́ẹ̀fì ráwọn èèyàn gidi jókòó tì í. Man yaf'al khayra la yu'dam jawaziyahu.
Man yaf'al khayra la yu'dam jawaziyahu. La yadhhabu al-'urfu bayna Allahi wan-nasi. La yadhhabu al-'urfu bayna Allahi wan-nasi.
Ṣé ẹ rí gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n wá jókòó yìí? Ẹ mọ̀ tí kálukú torí ẹ̀ jókòó. Wọ́n wá san ẹ̀san dáadáa àtàdúró tí táwọn bàbá àtìyá ayé náà máa ń ṣe fáwọn lánàá ni wọ́n wá ṣẹ̀ṣẹ̀ lónìí. Ayé ò máa sí tó bẹ́ẹ̀ nínú ayé, àwọn èèyàn ráàyè. Ṣùgbọ́n nítorí pé nínú àìráàyè, àwọn bàbá tí wọ́n bí tí wọ́n jókòó yìí, àwọn ìyá tí wọ́n bí tí wọ́n jókòó yìí, àwọn náà máa fàyè lẹ̀ nítorí tàwọn míì. Ní kálukú náà tẹ́rí tó jókòó lónìí fi fàyè lẹ̀ nítorí tiwọn. Torí tí kọ́ wọ́n fàyè lẹ̀ o, ṣé o mọ̀ mí rí? Sáàkìrà, you see me rí? O rí mi rí.
Man yaf'alil khayra la yu'dam jawaziyahu.
Alákíá Kàbírù Alákíá, báwo ni o rò pé ipá rẹ tó tó fi pàlájì èdìdé wájú kó yìí? Agbára kí ló ní tó fi sọ pé àwọn àgbàlájì èèyàn sùn lórí fóònù pé ẹ̀lú Alájì ọ̀la ìyàwó rẹ̀ mọ́ kẹ̀kẹ́ tó dé, ẹnu wo ló fi wí? Sáàkìrá, báwo ló ṣe fẹ́ pe Alájì múrí ohun búrẹ́dì? Ó yá, pè wọ́n tí ó ní nọ́mbà wọn, ó ní tọ́tọ́. Ipa yín ò ká àti pé ẹyọ hóró èèyàn kan nínú àwọn tí ń bẹ lórí ìjókòó yìí. Man yaf'al al-khayr.
من يفعل الخير لا يعدم جوازيه.
Sọ̀rí bí wọ́n ṣe gẹ̀gẹ̀lẹ̀ tí wọ́n fà ìkalẹ̀ yìí, báwo ṣe ń wò wọ́n yìí, wọ́n ti ṣe wàhálà gan láti ṣe dáadáa lọ́tún, ṣe dáadáa lọ́sì, òun ló jẹ́ ó yẹ wọ́n lónìí. Ṣe rí ìjòkó tèmi, àwọn ọlọ́yẹ tí yín padà yẹ yín tó bá dọ̀la níjọ́ táwọn ọmọ tí yín náà bá ń soríire. Àwọn àlejò ẹ̀fẹ́ inú ti yín dùn bẹ́ẹ̀ wọlé, ẹ̀rí tẹ́ǹtì tó lọ, ẹ̀rọ àwọn èèyàn gidi wọ́n jókòó, gbogbo ẹ̀ ṣe inú yín dùn bẹ́ẹ̀ wọlé. Ọ̀fẹ́ kọ́ ló lógbòdó yọ o. Àwọn tẹ́ ẹ rí yìí ti ṣe àwọn wàhálà kan tó pọ̀ ló jẹ́ kí jókòó yìí dùn kó dáa kó pààyàn náà lé lónìí. Man yaf'al al-khayr.
من يفعل الخير لا يعدم جوازيه.
La yad'abu al-'urfu bayna Allahi wan-nasi.
لا يذهب العرف بين الله والناس.
Alákíá àti Jagun Lánlókun, mo kì í kú oríire. Ọlọ́run ṣàánú yín, ẹ tọ́ àwọn ọmọ yín yanjú, ẹ sì ráwọn èèyàn rẹ̀ tì í lẹ́yìn pẹ̀lú ògbó Ọlọ́run. Ìdùnnú yín lónìí ò ní dẹkún lọ́la.
Àmín.
Ẹ̀yin méjèèjì wá sí ti yín nìyẹn o. Ẹ̀yin náà máa bá àyàn ṣe kẹ̀sì máa ṣe dáadáa. Wàláì, mo ti gbàgbé ìjókòó mi, mo ti gbàgbé pátá, mi ìrántí mọ́. Lánàá àwọn wà lọ́dọ̀ Aláàjì, lọ́dọ̀ àlébà tá a lọ jẹun ọdún. Orí gbogbo ẹni bá wárú ọ̀dọ̀ tí wọ́n wá jẹun ọdún, olóríire èèyàn ni. Ṣé ẹ jẹ dọ̀kan lọ lánàá? Ẹ jẹ dọ̀kunu, ẹ jẹ túwó, ẹ tún jẹ túwó náà. Ẹnìkan ni mo rántí pé dọ̀kunu ló jẹ, ẹnìkan mo rántí ẹ̀ dáadáa bí ìbá ti ẹ̀ mọ́ gbogbo èèyàn. Ọlọ́run ló ní kó níwẹ̀ má fẹ́ dá akọ ọmọ ọba olùkan á tún jẹjẹ dọ̀kunu yìí, á jọ jẹ dọ̀kunu ẹ̀mí mi. Ọlọ́kọ́ mọ́sá ìdúró tí a.
Àmín.
Àwọn wà ń bí tá ń jẹun ọdún lọ́wọ́, làlájì gbọ́dẹ̀ wá rán mi létí pé ọ̀la ọ̀la ní kíni, ọ̀la ní kíni. Wọ́n níyàwó ọmọ yín tí àwọn sọ fún mi ní ọ̀la ní wàhálà ìmìíràn mi ìsìn rántí lóòótọ́. Làlẹ́ bàbá sọ pé ọ̀la ní, ọ̀la ní, mi ì mọ bí mo ṣe fẹ́ ṣe ni. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ilé ìjà, àwọn àlejò kúnnú ilé mi báwọn tí ò yẹ kí n fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n mi tó bẹ́ẹ̀ kí n má wà á, tí n bá fi wá lọ́dún dáadáa tí gbọ́dọ̀ ń ṣe sí wa, káwá má wà á, dalábùkù èèyàn nìyẹn. Èèyàn dalábùkù ni mo fi sọ wípé wàhálà àwọn òbí yín òun darí yìí kì í ṣe wàhálà ti yín o. Ẹ̀yin náà wá múra kẹ́ ẹ ṣe dáadáa, kẹ́ ẹ bímọ, kẹ́ ẹ tọ́ dáadáa, ìyẹn làkọ́kọ́. Torí pé gbà wọ́n tó ẹ̀yin dáadáa ló lórí báyìí. Ẹ kọ́ tọmọ yín dáadáa, ẹ fẹ̀sìn kọ́, ẹ fi wà kọ́, ẹ fi gbogbo dáadáa kọ́. Lẹ́yìn náà, ẹ̀yin náà tún wá máa ṣe dáadáa sáwọn èèyàn. Ẹ ní ṣàbúrú, ẹ ní ṣàìdá, ẹ fi rẹ́ ní rẹ dúró tì yín níjọ́ tó bá di nǹkan ẹ̀yẹ yín. Pẹ̀lú ògùn Ọlọ́run bá a ti wí, Ọlọ́run yóò rí bẹ́ẹ̀ wá sí délẹ̀.